Ayé láyé lọ́dọ̀ ẹni táyé yé, ààyè láyé lọ́dọ̀ ẹni táyé ò yé. Ẹ wo ẹni táyé yé kó má ṣe fi ẹni táyé ò yé ṣe yẹ̀yẹ́ o, nítorí pé anamọ́nayé lorúkọ táyé ń jẹ́.
Bẹ́ẹ̀ ni o, anamọ́nayé lorúkọ táyé ń jẹ́ o.
Ẹ kú kalẹ̀ níbi gbogbo tí afẹ́fẹ́ fọ́nrán yìí bá ń fẹ́ dé o.
Ẹ kú lé o.
Lágbára Olódùmarè, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di.
Àṣẹ o.
Ojú tẹ́ ẹ sì fi ń wo àwọn fọ́nrán wa náà ò ní fọ́ láṣẹ Èdùmàrè.
Àṣẹ wà, àṣẹ o.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ̀ yọ̀ mu.
Ẹ kú lé o.
Ẹ wo kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ lọ́tẹ̀ yìí. Aṣọ kan ń bẹ tá à ń pè ní aṣọ ìbora nílẹ̀ káàárọ̀ òjíire.
Aṣọ ìbora.
Kò sí ibi tí wọn kì í ti fi aṣọ bora tí ènìyàn bá sùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn dúdú ń daṣọ bora.
Bẹ́ẹ̀ni.
Òyìnbó ń daṣọ bora.
Kò sí rọ́ńbẹ́.
Ọmọdé àti àgbàlagbà ń daṣọ bora, bẹ́ẹ̀ lọkùnrin àtobìnrin náà ń daṣọ bora o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Kò sílé ìtura tá a mọ̀ sí òtẹ́ẹ̀lì lédè òyìnbó tí kò sí aṣọ ìbora lórí ibùsùn wọn.
Ó pọ̀ ńbẹ̀ dáadáa.
Kí ni àṣírí tó pamọ́ sára aṣọ ìbora tí kò hàn sí ẹnikẹ́ni? Aṣọ wo gan la ń pè láṣọ ìbora? Kí sì ni àwọn ewu àti ìjàmbá tí aṣọ ìbora lè fà sínú ayé ènìyàn lóde ayé? Gbogbo ẹ̀ lẹ́ ó gbọ́ nínú fọ́nrán tẹ̀ ń gbọ́ lọ́wọ́ yìí o.
Ẹ̀yà amúbẹ́rù àtìwé sí tòsí kẹ́ ẹ máa kọ́lẹ̀ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ó káre láyé.
Ẹ pé àwọn ènìyàn tó súnmọ́ yín láti tún gbọ́ tuntun àjá àbálẹ̀ fún tọ̀tẹ̀ yìí.
Ó ṣe pàtàkì o, ó ṣe pàtàkì.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wo aṣọ ìbora ní í ṣe pẹ̀lú ìrìn àjò ẹ̀dá lóde ayé o.
Ṣé ń gbọ́?
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo bẹ́ ń bí pẹ̀lú ẹ.
Àwọn mìíràn á ní ìjìnlẹ̀ ọ̀rọ̀ tún dé. Kí ni aṣọ ìbora tún ní í ṣe pẹ̀lú ìrìn àjò ènìyàn lóde ayé?
Dá wọn lóhùn tiẹ̀.
Ẹ wo, èmi kì í bú irú àwọn ènìyàn báyìí.
Pínrínpínrín.
Ibi tí wọ́n rí mọ náà ni wọ́n sọ̀rọ̀ mọ́.
Ibi tí spectacle wọn rí mọ náà ti ń sọ̀rọ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwa ẹ̀dá ń ṣe lóde ayé, gbogbo ìrìn tí ẹ̀dá rìn, ìgbé ayé ẹ̀dá àti gòkè ẹ̀dá àti jẹ́ èèyàn ẹ̀dá lóde ayé, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá lókè èèpẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni àṣírí àti àdìtú pamọ́ sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, kò sírọ̀ kankan bẹ́ẹ̀.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọ̀dọ́ lóhùn.
Aṣọ tí obìnrin bá ń ró mọ́ra, ìyún aṣọ ìyílẹ̀ tí àwọn ìyàwó ilé máa ń ró mọ́ra nínú ilé. Bí obìnrin bá tọ̀ tán, wọ́n á fi aṣọ ìró yìí, wọ́n á fà á má bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, mo ti rí rí dáadáa.
Obìnrin mìíràn níbi tó ní ọ̀bùndé yóò fi aṣọ yìí nu abẹ́ tó bá tọ̀ tán.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Obìnrin mìíràn bí ò bá faṣọ yìí nu abẹ́ ẹ̀, tó bá jókòó, ó di dandan kí aṣọ ìró yìí ó kàn án lójú ara.
Ó di dandan, ó di dandan.
Ẹ wo aṣọ ìró yìí, ọkùnrin ò gbọdọ̀ ró mọ́ra o.
Pínrínpínrín.
Tí ọkọ ẹ̀ bá ró mọ́ra, ìfàsẹ́yìn ní máa ń fà sínú ayé ọkùnrin bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ọbẹ̀ ń bí pẹ̀lú ẹ.
Tó mọ̀ wípé àwọn ọkùnrin kan fẹ́ràn láti máa ró aṣọ mọ́ra tí wọ́n bá fẹ́ sùn lálẹ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó kọ́mọ̀ dáadáa.
Ìró ríró kò sí lára aṣọ ọkùnrin rárá.
Pínrínpínrín.
Ìró ìyàwó wọn náà ni wọ́n mú láti ró. Bí ọkùnrin bá ń ró ìró tí ìyàwó ẹ̀ ń ró mọ́ra mọ́ra sùn, oríṣiríṣi ìjàmbá ni ó kó bá ìrìn àjò ẹ̀ lójú ọ̀nà àti jẹ́ èèyàn o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Ohun tí ọkùnrin mìíràn ń ṣe nìyí ní gbogbo ìgbà tó ń kó ìṣòro bá lóde ayé, kò sì fura.
Kò ní fura ń tiẹ̀, ẹni ẹlẹ́ni.
Yóò wá máa pòyì lójú kan bí odò adágún. Gbogbo ohun tí ẹgbẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú ìrọ̀rùn, agbára káká lòun fi ń ṣe tiẹ̀.
Yóò mọ tiraka ni.
Yóò wá láyé ló ń ṣèwọ́n o. Ẹ wo gbogbo ọkùnrin tó ń ṣe eléyìí, ẹ lọ jáwọ́ nínú ẹ̀ kọ́nà ó lè tètè sí fún yín o.
Àṣírí. Ṣé ń gbọ́? Ẹ máa kọ́lẹ̀ o.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu o.
Ẹ wo tí ènìyàn bá fẹ́ sùn lálẹ́, aṣọ tí ènìyàn fi ń bu ẹlẹ́dàá ẹ̀ láti dènà òtútù tàbí kòkòrò kó má bàa jẹni là ń pè láṣọ bóra.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí rọ́ńbẹ́.
Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe fààyè sílẹ̀ fún yín láti máa rin ìrìn àjò lọ sí ìlú mìíràn, Bẹ́ẹ̀ bá délùú tẹ̀ ń rìnrìn àjò lọ, kò síbi tẹ́ ẹ lè sùn sí àyàfi ilé ìtura tá a mọ̀ sí òtẹ́ẹ̀lì o.
Àwọn traveller. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ gbìyànjú ẹ máa mú aṣọ tẹ́ ẹ fi bora dání o.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti fi aṣọ ìbora òtẹ́ẹ̀lì gba ògo ẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Ilé ìtura òtẹ́ẹ̀lì tí ẹlòmíràn sùn ni wọ́n ti yọ plọ́ọ̀gì ògo ẹ̀. Gbogbo iṣẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú. Ẹni tó ti ń rí náà rí lò tẹ́lẹ̀ wá dẹni tí ń wojú kó tó gbọ́ bùkátà.
Kábíyèsí.
Síbẹ̀síbẹ̀ kò ní ìfura o.
Kò ní fura ẹni ẹlẹ́ni.
Ẹ wo, ìjìnlẹ̀ ọ̀rọ̀ kò ṣe fọ́nrán yìí láti ba ọjà àwọn onílé ìtura jẹ́ o.
Mélòó tiẹ̀ ń gbogbo ara rẹ gan?
Kì í ṣe gbogbo òtẹ́ẹ̀lì ló ń ṣe léyìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn kọ̀lọ̀rànsí kan ń bẹ tó jẹ́ wípé wọ́n gbélé ìtura wọn kalẹ̀ láti gba àsìkí àti ògo àwọn ènìyàn ní kílé ayé tí wọ́n lè rójú.
Wọ́n jálé onílé, wọ́n fi bo tiwọn lẹ́yìn.
À ń tú àṣírí yìí láti ṣí àwọn ènìyàn lójú àti létí ni o.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mò ń dán lóhùn.
Ẹlòmíràn á máa yá aṣọ ìbora ẹlòmíràn láti fi bora.
Ó ó.
Ẹ̀yin ọmọléèwé gíga tẹ̀ ń gbélégbé àwọn iléèwé tá a mọ̀ sí hostel. Àwọn mìíràn ń gbé ilé tó wà ní ìgboro.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn méjì mẹ́ta ń gbalé papọ̀ láti gbé.
Bẹ́ẹ̀ni, roommate náà ń pè.
Ẹlòmíràn á mú aṣọ ìbora ẹni tán jọ ń gbélé. Yóò mú aṣọ ìbora ẹ̀ yóò fi bora. Á ní ìfẹ́ ni. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Lóòótọ́ kò sóhun tó dàbí ìfẹ́ láyé o.
Pérépéré.
Ṣùgbọ́n aṣọ ìbora ẹlòmíràn tó fi ń bora ló ń kó òkúta bá ọ lẹ́yìn ìgbà tó jáde léèwé.
Ṣó ń gbọ́?
Ó jáde léèwé tán, ó parí ètò àgùnbánirọ̀, ó kú kó o ríṣẹ́ láti bẹ̀rẹ̀ gbé ayé tuntun.
Àwọn corporation.
Ṣùgbọ́n pàbó lọ̀rọ̀ rẹ̀ ń já sí o. Ó ríṣẹ́ bẹ́ẹ̀ làwọn ènìyàn ò tún ṣàánú ẹ. Ẹlòmíràn á ní ayé ní í ṣèun, ayé ò ṣe ọ́ o.
Pérépéré.
Púpọ̀ dààmú tó ń dojúkọ lóde ayé, àfọwọ́fà ara rẹ ni o.
Àfọwọ́fà ara rẹ ni. Ṣó ń gbọ́?
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣògùn bà. Ẹ máa yọ mu.
Ẹ máa yọ mu.
Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ń ṣiṣẹ́ bí erin, ṣùgbọ́n ìjẹ ìlírí ni wọ́n ń jẹ o.
Kábíyèsí Olódùmarè.
Ẹlòmíràn ń ṣiṣẹ́ tó sì ń rówó dáadáa, ṣùgbọ́n ibi tó wọ̀n ń lọ kò yé.
Àgbànánù.
Ẹ wo, gbogbo òṣòro ẹ̀dá náà kọ́ lógun oṣó àtàjẹ́ o.
Pérépéré.
Ogun àfọwọ́fà ló pọ̀ jù.
Ó ló pọ̀ jù o, ló pọ̀ jù.
Ibi tí ọkùnrin mìíràn bàjẹ́ dé, aṣọ ìyílẹ̀ ìyàwó ẹ̀ ni ó fi ń bora sùn.
Nígbà tí ò mọ nǹkan kan tiẹ̀.
Gbogbo ọkùnrin tó bá ń ṣe léyìí ò lè láṣeyọrí o, káwí fẹ́ni tí ò bá mọ̀.
Èpè kọ́ o.
Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Ó dán lóhùn.
Bó ṣe lè wù kí ọmọ rẹ̀ ó kéré tó, ẹ wá aṣọ ìbora tiẹ̀ fún kó máa fi bora.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Kódà kí ẹ̀gbọ́n ó máa gba aṣọ ìbora àbúrò ẹ̀ sùn, ó léwu o.
Ó léwu gidigidi ni.
Ẹ wo, ọkùnrin mìíràn ṣe wàhálà lọ látàárọ̀, gbogbo ibi tó lọ ní ìròyìn ayọ̀ ti wọlé fún un. Wọ́n ní lẹ́yìn ọjọ́ 2 sí ọjọ́ náà, àwọn ò fún ní iṣẹ́ olówó ńlá kan.
Àdúpẹ́.
Aṣọ tí ìyàwó ẹ̀ ró mọ́ra látàárọ̀, ìgbà tó di ọ̀sán, nǹkan oṣù ìyàwó ẹ̀ dé.
Wàhálà dé.
Ìyàwó mú aṣọ ìró yìí, ó jù síbì kan nínú ilé. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ọkọ ti biṣẹ́ dé lálẹ́, ó jẹun tán. Ìgbà tí ó sùn lálẹ́, aṣọ tíyàwó ẹ̀ ró mọ́ra lọ́sàn-án lásìkò tí nǹkan oṣù ẹ̀ dé ló fi bora sùn. Ìgbà tílẹ̀ ó mọ́, àwọn tí wọ́n fẹ́ fún ọkọ níṣẹ́ pé wípé àwọn òṣìṣẹ́ ọ̀hún mọ́ o, wípé tó bá yá àwọn ò pé padà.
Ibi tí wàhálà ti Nǹkan ti bà á.
Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹlòmíràn ni wọ́n gbé sí ọ̀hún fún o.
Ó parí.
Kódà owó tí wọ́n san fún onítọ̀hún ju èyí tí wọ́n fẹ́ fún un gangan lọ o.
Nǹkan ti bà á sẹ́, nǹkan ti bà á.
Ẹ wo, gbogbo òṣèdá pátápátá ni ò fẹ́ o.
Pérépéré.
Aṣọ tí ìyàwó rẹ̀ fi ń yílẹ̀ kó o máa dábòra tàbí kó o máa ró mọ́ra. Gbogbo ọkùnrin tó bá ń ṣe léyìí, irú wọn kì í láṣeyọrí o.
Ní máa ń ba nǹkan jẹ́ lára ni.
Ìdènà, àmúbọ́, ìfàsẹ́yìn, àìlákòjọ àti oríṣiríṣi ìdààmú ló máa ń fà sínú ayé àwọn ọkùnrin bẹ́ẹ̀.
Ṣé ń dé? Ẹ máa dé o.
Ẹ̀kọ́ gbóná ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà. Ẹ máa yọ̀ mu.
Ẹ máa yọ̀ mu.
Ẹ wò ó, kò dáa kí ènìyàn máa kọjá lábẹ́ wáyà tí wọ́n sá aṣọ sí o. Èèwọ̀ ni nílẹ̀ káàárọ̀ òjíire.
Ṣé ń gbọ́? Ẹ máa dé o.
Bó o bá ń gbàdúrà wípé káyé ó mọ̀ paná ògo ẹ, ò ń gbàdúrà wípé kí ọwọ́ rẹ̀ ó mọ̀ kàn sàlẹ̀ àpò, ó sì máa ń kọjá lábẹ́ wáyà tí wọ́n sá aṣọ sórí ẹ̀. Àrólé ìjìnlẹ̀ ọ̀rọ̀.
Mo ń dán lóhùn.
Ẹlòmíràn ó tún forí gbé aṣọ tí wọ́n sá sórí wáyà.
Nígbà tí ò mọ̀ túmọ̀ ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ fúnra rẹ̀ ló ń dènà àdúrà tó ń gbà fúnra ẹ̀.
Ṣé ń gbọ́? Ṣúgà bá já.
Obìnrin mìíràn ó sàpátá ẹ̀sẹ́nu ọ̀nà léèwẹ̀ nínú ilé fúláàtì.
Ó ó.
Àti ọkọ àtàwọn ọmọ ni wọ́n máa ń kọjá lábẹ́ ẹ̀.
Eléyìí a máa fa ìfàsẹ́yìn bá àwọn tó bá ń kọjá lábẹ́ o.
Ṣé ń gbọ́? Ẹ máa de kínní yìí o.
Ẹ wo, àṣírí pọ̀ nípa aṣọ ìbora o, ṣùgbọ́n kò sáàyè mọ́ nínú fọ́nrán yìí o.
Eléyìí tó sọ iná tó àbí?
Gbìyànjú kó ní aṣọ ìbora tiẹ̀.
Sọ ń gbọ́.
Kọ́kọ́ ó ní tiẹ̀, kíyàwó náà ó ní tiẹ̀, kọ́mọ kọ̀ọ̀kan ó ní tiẹ̀. Ẹ̀yin ọmọ iléèwé gíga tẹ̀ ń gbé papọ̀ nínú yàrá kan, ẹ gbìyànjú kẹ́ ẹ láṣọ ìbora ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ̀yin tẹ́ ń gbé hostel. Ṣé ń gbọ́?
Ẹ̀yin tẹ̀ ń sunlé ìtura, ẹ máa má sọ ìbora yín dání o. Lágbára Olódùmarè, ayé ò ní paná ògo wa àtàwọn ọmọ wa o.
Àṣẹ wà, àṣẹ o.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ mo wélé yìí, mo dánu dúró náà o.
Ọ̀kárí láì.
Ìbà fún Olódùmarè, ọba tó mọ̀ mí kó tó mọ̀ mí.
Kábíyèsí o.
Ìgbà tó mọ̀ mí tán, tún wá kó ìmọ̀ rẹ̀ sí mi nínú ọpọlọ.
Ọpọlọ rẹ̀ wò sì ní jọba láṣẹ Èdùmàrè.
Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lórúkọ tèmi, ọmọ onífẹ̀ẹ́ àbùrẹ́, ọmọ adádé owó rẹ mọ́ o.
Ọ̀kárí láì.
Ẹ̀kọ́ gbóná, ìjìnlẹ̀ ọ̀rọ̀ sóògùn bà, ẹ mọ́ yọ̀mú.
Ẹ mọ́ yọ̀mú o. Tó o dìgbà kan náà o, ẹ pàdé wa nù fọ́nrán mìíràn o. Ire o.